Lásìkò táwọn ọmọ ogun Yorùbá Nation ń farahàn ní kóòtù lọ́wọ́, èyí lohun tí Mákindé ṣe fún Dúpẹ́ Onítìrí Abíọ́lá nìbàdàn. Lẹ́yìn tí àwọn ajìjàgbara Yorùbá Nation ti dèrò àhámọ́ ọgbà ẹ̀wọ̀n Agodi nìbàdàn, níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ àkóso gómìnà Ṣèyí Mákindé ti wó ilé ọ̀gá àwọn afurasí adìtẹ̀gbàjọba náà, Olóyè Dúpẹ́ Onítìrí, lulẹ̀. Ilé ọ̀hún tó wà ládùúgbò Fátúsìn nígboro Ìbàdàn ló jẹ́ ti abilékọ Dúpẹ́ Onítìrí, ẹni tó ní òun níyàwó olóògbé MKO Abiola, ẹni tó wọlé ìdìbò ààrẹ orílẹ̀-èdè yìí lọ́dún 1993, ṣùgbọ́n tí ìjọba ológun lábẹ́ àkóso ọ̀gágun Ibrahim Babangida fagilé ìdìbò náà. Inú ilé tí obìnrin yìí ti ṣe ìkéde rẹ̀ ọ̀hún náà la gbọ́ pé àwọn ọmọ ogun adìtẹ̀gbàjọba rẹ̀ ti dìhámọ́ra, tí wọ́n sì ṣígun lọ sílé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé tó kọjá, níbi tí ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ ọ̀hún wà. Wọ́n láwọn yóò gba ìjọba ní dandan. Ọjọ́ yìí kan náà ni Dúpẹ́ Onítìrí Abíọ́lá kéde nínú ilé ẹ̀ yìí pé ẹ̀yà Yorùbá kò sí lára Nàìjíríà mọ́, wọ́n ti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan lọ́tọ̀ láyè ara wọn, àti pé Democratic Republic of Yorùbá, ìyẹn ilẹ̀ olómìnira Yorùbá, lórúkọ tí orílẹ̀-èdè tuntun náà ń jẹ́. Àwọn ọmọ ogun adìtẹ̀gbàjọba ọ̀hún ya wọ inú Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n sì ti gbàkóso ibẹ̀. Àwọn ọlọ́pàá padà lé wọn jáde, wọ́n sì mú 29 nínú àwọn èèyàn náà pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọmọ ogun orílẹ̀-èdè yìí àtàwọn iléeṣẹ́ agbófinró míì bíi Àmọ̀tẹ́kùn, Civil Defence, Operation Burst àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lọ́jọ́rú Wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 17 oṣù kẹrin ọdún 2024 yìí, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ gbé wọn lọ sí kóòtù májísrèètì tó wà ládùúgbò Ìyàgànkú nìbàdàn, tí onídàájọ́ O.O. Ògúnkànmí sì pàṣẹ pé kí wọ́n lọ tọ́jú àwọn èèyàn náà sí àhámọ́ ọgbà ẹ̀wọ̀n Agodi nìbàdàn títí di ọjọ́ 1 oṣù kẹjọ ọdún yìí tí ìgbẹ́jọ́ yóò bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ wọn. Bí àwọn afurasí ọ̀daràn náà ṣe ń farahàn lọ́wọ́ ní kóòtù làwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń bi ilé àwọn ọmọ ogun ọlọ̀tẹ̀ náà lulẹ̀ pẹ̀lú katakata, tí wọ́n sì ní àti ilẹ̀ àti ilé náà ti di ti ìjọba. Ṣáájú ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ẹnjiníà Ṣèyí Mákindé ti ṣàpèjúwe àwọn tó fẹ́ gbàjọba mọ́ ọ lọ́wọ́ náà gẹ́gẹ́ bí agbésùmọ̀mí, tó sì kéde gbogbo àwọn tó ń ṣàtìlẹ́yìn fún wọn gẹ́gẹ́ bí afurasí ọ̀daràn tí ìjọba ń wá láti mú. Ọláwálé Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.